Lie, lie, I no go fall. Whatever it takes, I don't care. Whatever it costs, I don't care. My love, I mi o, ṣùgbọ́n ojú mi wà lókè, ṣùgbọ́n oh yeah, má lọ.
Kí ló dé tó ń fidget? Are you nervous?
I am. Mi ò meet dad fiancé mi rí. First time ni.
Bolaji, you have nothing to worry about. My dad is not like that. You will love him, trust me.
Ṣo sure pé wọ́n máa like me?
I'm sure. Just relax. Follow the flow. Eh? He's here. He's here.
Ẹ rà sir. Ẹ rà sir.
Ìfọ́ ló fẹ́ gbọ́mọ lọ́wọ́ mi.
Ah, no sir, mi ò tó bẹ́ẹ̀ sir o. Who am I? Who am I láti gbọmọ lọ́wọ́ yín?
Jókòó, mo fẹ́ ṣeré ni.
Oh my God.
Ojo ni ẹ́. O fẹ́ dẹ̀ fẹ́yàwó. Ah, ó gbọ́dọ̀ ṣojú.
Yes, sir.
Ẹ́ pẹ̀lẹ́.
Thank you, sir.
You're welcome.
Thank you, sir.
You're welcome. Tó ẹ páyé ìgbà kan ni wàá dọ̀bálẹ̀ tán báyìí.
Ó sì lè ṣe, Daddy. Ó sì lè ṣe.
Ẹ rà sir.
Pẹ̀lẹ́.
Yes, sir.
Kí lorúkọ ẹ?
Bọ́lájí ni sir.
Abọ́lájí. Ok. Mo rò pé orúkọ yẹn á rò ẹ́ o. Abọ́lájí. That's good. Àwọn parents ẹ ńkọ́?
Wọ́n ti late, sir.
Oh, really?
Yes.
Sorry about that.
Thank you, sir.
Sorry about that. Okay, Abi.
Daddy.
Lọ wá nǹkan ṣe fún wa.
Okay.
Mo fẹ́ bá ọkọ ẹ sọ̀rọ̀. Man to man.
Daddy, ọkọ mi.
Yes, ọkọ ẹ, lọ wá nǹkan ṣe fún wa.
All right, sir. I'll be back. Feel free pẹ̀lú Daddy o.
All right.
Yes. Now, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ fún ayọ̀ àti ìdùnnú tó mú wọlé inú ayé ọmọ mi.
You are welcome, You are welcome, sir.
In recent times. Yes, o ṣé gan. O ṣé gan. And now, kí ni plans tó ní fún?
Mo fẹ́.
Yẹra ọ̀hún. Look, okay, I need you to do me a favour. Hmm?
Kí ni ẹ, sir?
Mo fẹ́ kó fẹ́ ọmọdé yìí.
I will,
Ọmọ mi ni o, màá fà fún ẹ, mo fẹ́ kó fẹ́.
I will,
And I'm promising you pé tó bá fi lè fẹ́ ọmọ mi, gbogbo problem tó rò pé o nílé ayé ẹ, gbogbo nǹkan tó feel pé o need nínú ilé ayé ẹ, màá fi fún ẹ. Màá so set ẹ up. You will never be in want ever again. Ọ̀rọ̀ mi ò yẹ?
Firstly, màá kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ yín sir pé ẹ ti accept me.
Okay.
Secondly, sir, mo fẹ́ fẹ́ ọmọ yín nítorí pé mo nífẹ̀ẹ́ ni, sir.
Okay.
Kò kí n ṣe torí owó. Èmi náà wà òkè láyé ara mi, sir.
Mi gbọ́.
Mo mean pé I'm okay.
Bọ́lájí, Bọ́lájí. Sórí òkè ẹ yẹn, gbogbo nǹkan tó rò pé o ní àti nǹkan tó o fẹ́ ní nígbèésí ayé ẹ, everything that you are, kò tó ṣe fún ní báyìí nínú àkáǹtì ọmọ mi. Ọmọ mi á ṣẹ́ àtiwọ́ o àti tó ní o, á ṣẹ́ yín sí coins. Má fi sọ tèmi o, ó mọ̀ mí. Ah, èmi Ọ̀túnba Akíndélé, ó gbúrò mi rí. Owó tó wà nílẹ̀ẹ́lẹ̀ lánàá àti iná tinú àpò. Ó mọ̀, mo ní mo fẹ́ set ẹ up. Àwọn sọ pé Ọlọ́run. Wà á ní yes sir.
Sorry, sir.
Wà á ní yes sir.
Yes, sir.
Good.
Tó máa máa wí nìyẹn.
Yes, sir.
Oh yeah, káàbọ̀. Jẹ́ kí n wò. Kárí láì. Lọ gbé sórí table ní study. Good. Now, ìwọ, ṣé o ṣe ń ro àbò tí make up mind ẹ?
Ah, mo ti make up mind mi, sir.
Wà á ní yes, sir.
Oh, sorry, sir. Yes, sir.
Hmm?
Yes, sir.
Good. Yá lọ jẹun.
Yes, sir.
Ká lọ.
Yes, sir. Welcome to my humble abode.
This is a nice place.
Thank you.
Ó dẹ̀ like color combination náà lè mọ̀ pé ọkùnrin ló tó léyìí.
Thank you.
It's really nice. Oh, wow. Nice place. I like the color of the.
Please, marry me.
Bolaji, are you serious about this?
I am very serious. Please, don't say no.
Yes, baby, I will. I will.
Thank you.
I'm in love with you. I will spend the rest of my life with you. 'Cause you're beautiful.
Hello? Mo wà níta lé Bọ́lájí. Mo sure because òun àti Bísọ́lá ṣẹ̀ṣẹ̀ wọlé ìsìn.
Well done. Wọ́n máa bọ̀ nílé.
Right away.
Bọ́lájí. Ẹni tó bá ní kí la máa ṣe, a máa ń ṣe wọn ni. Lóòótọ́ Bọ́lájí kò kí ń ṣe pàmùlẹ̀, àmọ́ máa jẹ́ kó mọ̀ wípé ọ̀rọ̀ tó wà láàrin wa ojú mọ̀lẹ́ lọ. Kàkà kíkú má jẹ́ sèse, a fi ṣe àwàdànù ni. Àsìkò tó láti jẹ́ kí bàbá Bísọ́lá mọ orí èèyàn tí Bọ́lájí jẹ́.
Yes. Mo ń gbọ́ ẹ sẹ́. Ẹ̀hẹ́n. Ṣe sùúrù ọkùnrin. Wọ́n ń bọ̀. Wọ́n máa kó àwọn kìnìún yẹn wá ń rọlẹ̀. Yes. Kí ló ń kan ẹ lójú? Àná ń bọ̀. Okay o. Jẹ́ kí n wá sọ fún ẹ o. Tidy up area ẹ o. Tidy up area ẹ, ṣó ti yé ẹ? Ẹ̀hẹ́n. Kò sí wàhálà láti end. Alright? Good. Yes. Ah, wọ́n gbà. Ẹ ọ̀rẹ́jà yìí.
Bàbá mi o.
Má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀.
Bàbá mi.
Yes o. Pẹ̀lẹ́, jókòó. Jókòó, jókòó, jókòó. Jókòó. Wọ́n ló fẹ́ rí mi.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀hẹ́n. Ẹ, mo ń gbọ́ ẹ.
Ẹ dákun, ẹ mọ́ bínú. Nǹkan tí mo fẹ́ bá yín sọ kì í ṣe gbogbo ẹnu mi o, àmọ́ yín lè wà láyìíká yín kí n wá rí nǹkan kan tó lè fẹ́ ṣèpalára kí n mọ́ lè sọ.
Ẹ sọ̀rọ̀, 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 sọ̀rọ̀.
Mo fẹ́ kẹ́ ẹ fura ni. Ṣé mọ̀ pé ẹ̀yin àgbà náà lẹ pé pánsá ò fura, pánsá já ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àjà ò fura.
Àjà jìn ni.
Àjà jìn. Ó lé tí ò bá fura, ó lè ní ó kò.
Kí ló lè tó gbogbo tó sọ yìí?
Ẹ má bínú, ẹ má bínú, mo kàn fẹ́ kẹ́ ẹ fura sí àwọn èèyàn tó wà láyìíká yín ni. Mo rí i pé èèyàn kan wà tó súnmọ́ yín gangan, ó súnmọ́ yín pẹ́kípẹ́kí bí ìsanrun báyìí. Ẹni ó fẹ́ ṣèpalára. Mo wá fẹ́ kẹ́ ẹ fura sí i. Bẹ́ẹ̀ ni.
Ó súnmọ́ mi bí ìsanrun.
Bí ìsanrun.
Yóò kì í ṣe kan náà àwọn ọmọ tó ń bá mi ṣiṣẹ́.
Irọ́, tó bá jẹ́ pé àwọn ni àmì ara ó ti sọ mí sírú ẹni bẹ́ẹ̀ ń ti mọ̀ pé ká ni, kì í sáwọn tí ń bá wa ṣiṣẹ́ pàápàá.
Àwa ló lè jẹ́. Ọmọ mi ni Bísọ́lá náà. Àwọn eléyìí tó ń bá mi ṣe mi lọ́rẹ̀ẹ́ kankan tó súnmọ́ mi bí ìṣọ̀run.
Kì í ṣe bí tọmọ o, kì í ṣe bí tọmọ. Nǹkan tí mò ń rí gangan ni pé ẹsẹ̀ mẹ́ni náà ni ẹni ó ṣẹ̀ṣẹ̀ mọ̀ yín ni, àmọ́ ẹ ti dára dé jù.
Mo ṣe mọ̀.
Bẹ́ẹ̀ ni.
Mo wá dára dé.
Ẹ dára dé. Ikú sì lẹ́ni o, ikú ń bọ́mọ rìn, ọmọ òfura ni. Ẹni wọn ìséyàn tó dáa pàápàá.
Ẹni tí mo ṣẹ̀ṣẹ̀ mọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ṣé kìí ṣe kí lórúkọ ẹ, boyfriend Bísọ́lá, Bọ́lájí? Òun ni mo ṣẹ̀ mọ̀ o. Bọ́lájí, boyfriend Bísọ́lá.
Ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀, mi ò sọ pé.
No, ó ní mo ṣẹ̀ mọ̀ ni, wọ́n ṣẹ̀ introduce ẹ̀ sí mi ni.
Ẹsẹ̀ mọ̀ wọ́n ni.
Yes.
Ah, ó lè já wọn o, èmi ò mọ̀ bóyá wọn ni. Ẹ mọ̀ pé ẹ̀yin lẹ mẹ́ni tẹ́ ẹsẹ̀ mọ̀, àmọ́ tó bá ti jẹ́ pé ẹsẹ̀ mọ̀ wọ́n ni, àwọn nínú àmọ́ tí mi ìmẹ́ni ó jẹ́, àmọ́ ẹni ń súnmọ́ yín bíi sọ́run, ẹ ti wá dára dé ní o, ẹ ti fi gbogbo inú yín tánrú ẹ̀ ní o, ikú sì ni ẹni wọn ìṣèyàn dáadáa. Bẹ́ẹ̀ ni bó ṣe jẹ́ nù.
Ok, má worry. Ẹ ìwọ lọ change. Torí àwọn boys máa jáde, mo dẹ̀ fẹ́ kó bá wọn jáde.
Ah, ọ̀dà, ẹ jẹ́ lọ lè múra.
Lọ change. Yes.
Ẹ ṣeun bàbá mi o.
Yeah.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Tó súnmọ́ mi bí iṣan ọrùn. Boyfriend Bọ́lájí ni àbí ẹnikẹ́ni tí ì bá jẹ èyí tó yẹ ajá fi ń bọ́ ọmọ ìṣeré náà ló máa fi gé jẹ.
Alpha guy.
Okay, sir. Nǹkan tó ń ṣe ẹ́ náà make sense.
Guys, I have a job for you. It's very, very risky. But the pay is more than worth it. Are you guys game?
Tell us more. We are really interested.
Good.
We are so, so interested, boss.
Good.
Àwọn èèyàn ní nǹkan olórí orílẹ̀-èdè ni wọ́n yẹn. Ah, bàbá o, ẹ rọra o, ẹ rọra o, bàbá.
Ṣé òun náà ni?
Èmi ni. Èmi náà ni.
Dìde, dìde, dìde.
Ẹ ṣeun, ẹ ṣeun bàbá mi.
Kí lorúkọ ẹ?
Ah, Ọ̀dẹ́jàyí lèmi ń jẹ́.
Ọ̀dẹ́jàyí.
Bẹ́ẹ̀ ni.
Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ fún iṣẹ́ takuntakun tó ṣe.
Ah, bàbá mi.
Tó fi gba àwọn ọmọ mi lẹ̀ pẹ̀lú àwọn ẹrù yẹn.
Bàbá mi, eléhùn mọ̀ tọ́pẹ́, Elédùà ló lọ́pẹ́, Elédùà ní ká fọpẹ́ fún.
Bẹ́ẹ̀ni, àwọn máa dúpẹ́ lọ́wọ́ Elédùà lójoojúmọ́. Bẹ́ẹ̀ni, ṣùgbọ́n ìwọ l'Elédùà lò báyìí.
Ah, bàbá mi.
Torí náà a dúpẹ́ lọ́wọ́.
Mo mọ̀ kàn ṣe rí ọwọ́ díẹ̀ mọ̀ ni. Mo mọ̀ báwọn eléhùn mọ̀ ṣe rí ọwọ́ díẹ̀ ni. Inú nǹkan tí ń bẹ ńlẹ̀ pọ̀. Mélòó lára wọn tírú mi ó wà, tírú mi ó bá wọn wí tì. Ah, mo yanjú gbogbo wọn kúrò ní. Èmi, ogun ń bẹ ńlẹ̀, ogun ń bẹ lóko. Èmi gangan, èmi Ọ̀dẹ́jàyí. Ah, bàbá mi, àbí ń fẹ́ra mi hàn yìí díẹ̀. Ẹ wo ọmọkùnrin yìí.
Irọ́, kò ní ìdí, kò ní.
Ah, tọ̀.
Kò ní ìdí.
Tọ̀.
Ẹ jókòó, jókòó, jókòó. Ó jẹ́ o. Orí ìrìn náà.
Ah, kí n má lọ dọ̀tí rẹ̀ ní o.
Jókòó.
Tọ̀.
Ọ̀dẹ́jàyí.
Bàbá mi.
Ọdẹ apẹ̀rẹ̀ ni wọ́n.
Ah, èmi mà jọ́ de apẹ̀rẹ̀ lọ. Erin kéré nù kan tèmi máa pa. Ẹ wò bẹ́ẹ̀ ṣe ń wò mí wájú yín. Èmi nìkan ló lórí gbogbo ọdẹ àbáwá.
Bẹ́ẹ̀ ni, ń pè méjì. Béèyàn bá ta fèlèfèlè wájú mi fúà ń wọ̀n dànù. Bẹ́ẹ̀ ni.
Ẹ tí n bá sọ fún ẹ pé kó fi bẹ̀yẹn lẹ̀, kó wá máa ṣọ́ èmi àtàwọn ọmọ mi bí, báwo ló ṣe máa rí létí ẹ?
Bàbá mi sì fẹ̀mí léyìn ìta. Ẹ dákun, bó ní irú mi ó máa sọ ẹ̀yin ààrẹ orílẹ̀-èdè? Ẹ rí irú mi tẹ́ ń gbé ni. Àwọn tí wọ́n sọ̀rọ̀ ẹ̀yìn èsì irú àwa báyìí, irú mi ò lè sọ yín.
Tòrò ni ẹ, tòrò ni ẹ. Ṣé ìwọ náà ò fẹ́ lówó lọ́wọ́? Ò fẹ́ lówó lọ́wọ́ ni?
Ah, kò sẹ́ni tí ó fẹ́ lówó bá jẹ́ tó lówó ni o.
Èló ló ń gbà mẹ́rin sí?
Ah, bàbá mi, wọ́n mọ iyì mi lábàá wa. Bẹ́ẹ̀ bá dolókìtì, bàbá mi yẹn pè méjì. Èmi nìkan yìí ni owó tó ń san fún mi, owó burúkú ni. Ẹ wò, 10 billion, 10,000, 10,000 náà ń san fún mi nìkan. Kọ́lọ́mọ́jọ́ olúwa rẹ̀ ojú ara rẹ̀ wọlé tí ó wà jáyàn. Ah!
10,000 náà fún ẹ.
Bẹ́ẹ̀ ni, ẹ̀yin gan rẹ́rìn, ẹ̀rí wọ́pọ̀ wọ́pọ̀.
Èmi á wá fún ẹ ní 10,000 lọ́nà 10.
Mo kú o. Bàbá, bàbá.
10,000 lọ́nà 10.
Lóṣù.
Lótú o, lọ́sẹ̀.
Ẹ́?
Ọ̀sẹ̀.
10,000 lọ́nà 10 lọ́sẹ̀. Ẹ má bínú bàbá, 10,000 lọ́nà 10 sí ojú ọkùnrin ilé, 10,000 lọ́nà 10, 100 b nù.
Bẹ́ẹ̀ni.
100 b.
Bẹ́ẹ̀ni.
Ah, 100 b, bó bá wá jósù kan kọ́.
Ẹ ó tà sí. Ó tà sí.
Orí tí ó bá gbé èèyàn yóò sì gbà láwọ oore pàdé èèyàn. Bàbá mi, nígbò ní kí wọ́n á bẹ̀rẹ̀ sẹ́?
Ah, ó ti bẹ̀rẹ̀ iṣẹ́ nìyẹn. Ó ti bẹ̀rẹ̀ iṣẹ́ náà.
Ní ìsìn.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ lọ lè ká sọ́ọ̀bù wa.
Ìrọ̀ wá padà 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 wá ń bí padà.
Bàbá mi.
Ó lọ bí kankan mọ́ o. Ẹ fàwọn aṣọ yẹn lẹ̀. Á dáṣọ fún ẹ, àwọn aṣọ tó lè máa wọ̀ mí ò lè máa wọ́n àwọn kan báyìí níbí o. Ṣé o ní àjẹsára? Gbẹ́rẹ́ gbogbo ẹ̀, everything.
Bàbá mi, inú lóògùn wà. Ògùn ń bẹ nù, ògùn burúkú ń bẹ nù. Ṣé ìpidán lójú yín ni?
Má pidán kankan.
Wọ́n ti wọ ẹ̀, mo lè sọ́dá mọ̀tẹ́kùn.
Irọ́, irọ́, Irọ́ o mọ́ ni, má ṣe bẹ́ẹ̀ o. Má tọ̀ o. Má tọ̀, kò sọ̀rọ̀ ni o. Ẹ á dáṣọ gidi fún ẹ. Aṣọ tó lè máa wọ̀ níbí. Ṣùgbọ́n wàá máa ṣiṣẹ́ ẹ lọ.
Bàbá mi, rákò, ṣé mo ṣe ń rí yàrá tí mo ti máa ṣe nǹkan tí mo lè máa orí àwọn sọ́ra kan wà tí ń ṣe sínú ilé o.
Ẹ wọ́n á fún ẹ yàrá lẹ́yìn.
Bàbá mi.
Wà á mú ló ń lọ.
Èmi ti bẹ̀rẹ̀ sẹ́mọ̀nù bàbá mi. Ah, mo fẹ́ wọ́n lẹ̀ ní. Mo fẹ́ wọ́n lẹ̀ ní.
Ok. Ẹ wàá ṣe yẹn níta.
Ẹ dákun, ẹ fún mi láàyè díẹ̀ hàn yín. Bẹ́ẹ̀ ni bàbá, bàbá mi, mo ti bẹ̀rẹ̀ sẹ́.
Now showing on Yoruba Premium Plus.
Adébáyọ̀, ṣọ́ọ̀gbọ́n tí mò ń pè látẹ̀kọ̀.
Kí ló ṣẹlẹ̀?
Wá ṣáyé ló ń jẹ yìí, òṣì ló ń ṣe yìí. Yes, sórí ministration tó ń lọ yìí, singles ministrations náà pé ṣé èmi àti ẹ kọ́ ló yẹ ká jọ lọ ni? Because on the IV it is written pastor and Mrs. Lọ́kọ̀ síbẹ̀.
Gbogbo àwọn tó dúró.
Ẹ ti máa ń wọ̀n nǹkan.
Kí ni ìtumọ̀ ẹ lé?
Tó ń bá lè bá ẹ̀sọ́ tọ̀rọ̀, èmi á bá ẹ̀sọ́ tọ̀rọ̀.
Then you are wrong.
How am I wrong?
You are wrong.
How am I wrong?
Torí mo ní pé kó máa ní sùúrù all the time. Torí mi ò mọ̀ tó mọ gbogbo ariwo tó pa lójú àwọn èèyàn, ṣó fẹ́ máa yẹ̀yẹ́ mi all the time ni? What is the meaning of all this?
Èmi ń pariwo, àwọn èèyàn náà dà.
Listen, tó bá lọ wá iv yẹn sìn, wàá rí bẹ́ẹ̀ pé Pastor Mrs on the 24th ni, kì í ṣe ìní. Ìní is 28, kì í ṣe ìní now.
Débáyọ̀.
Yes.
Odidi pastor, ó dẹ̀ ń parọ́.
Ṣé wàá lọ mọ
Ó ń gbé mi mọ́ra. It is written 20th.
Ṣé wàá lọ get it for me?
Kẹ́mi lọ get ẹ̀.
Lọ fún mi ní IV.
Kẹ́mi tó wọlé kí n tó jáde wà á ti zoom off. Ó rò pé mi mọ game tó fẹ́ play àbí? Oh, ó rò pé mi ò rí ìwọ àti Sister Sarah ní church ọjọ́ Sunday tó ń ṣẹ́jú sí ẹ, tó ń ṣẹ́jú sí ẹ. You think I'm dumb? You think I'm stupid àbí? I don't know what I'm saying.
Ó ṣẹ́jú sí mi.
Yes.
Èmi náà ṣẹ́jú sí.
Oh yes.
Deborah ṣẹ́jú sí mi, èmi náà ṣẹ́jú sí mi. Níkẹ́ ṣẹ́jú sí mi, èmi náà ṣẹ́jú sí mi.
Stop lying, jàre, má parọ́.
Èmi ni mo sọ nínú ìjọ pé ẹ ṣẹ́jú mọ́ ọ̀tá yín. Àbí mi ò sọ bẹ́ẹ̀? Àbí mi ò sọ bẹ́ẹ̀? Ṣé mi ò sọ bẹ́ẹ̀?
Pastor.
No, ṣé wọn náà ṣẹ́jú mọ́ mi?
Pastor.
Mo ní ṣẹ́jú mọ́ ọ̀tá ẹ̀.
Ah, ó yé mi. Òṣì ló fẹ́ lọ ṣe bẹ́ẹ̀. Orí burúkú ló fẹ́ lọ ṣe bẹ́ẹ̀.
Tó fẹ́ lọ, ta ló ń sorí
Ìwọ ni. You think I'm joking?
Kí ló ṣe é tó?
You think I'm joking? Tí mi ò bá lè tẹ̀lé ẹ lọ, kò síbi tó ń lọ. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ẹ. You are going nowhere.
Ṣé nǹkan sórí ẹ ṣá?
Ìṣòrí ta ni? Ìwọ gangan ni nǹkan ṣe lórí. Ìwọ gangan ló lù lórí ẹ. Kí ló ṣe ta ni mo lè lọ?
Ibo ló kọ́ lọ?
Mo rò pé kò sórí ẹ̀.
Pásítọ̀.
Mo rò pé kò sórí ẹ̀. Máa gbára, máa tún tún ẹ gbá, máa tún tún ẹ gbá. Ṣé kò jẹ́ láàmú ni?
Ó lọ bí tó yẹ sísá
Ẹ tó bá tiẹ̀ jẹ́ bí ẹ̀mí èṣù kan wà nínú ẹ̀, bá ẹ̀mí èṣù yẹn sọ̀rọ̀ kó jáde. What is the meaning of all this?
Ìwọ gọ́gọ́ lẹ̀mí èṣù wà nù ẹ̀. Ìwọ gọ́gọ́ lẹ̀mí èṣù.
Ọtún ọ̀pẹ sọ tún súnmọ́ máa kó máa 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 gbẹ́ gbẹ́ ni mo ní.
Ó lọ tó sọ́sọ́.
Máa tún gbà gbà gbà.
Igi tó lè so láyé ń ju nǹkan
Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Jésù.
You can't afford to miss it. Yoruba Premium Plus, entertaining beyond boundaries.
Bísọ́lá, ẹ mo fẹ́ kó yọjú sí mi.
Kí ló dé?
Wàá rí mi.
Ok, èmi àti Bọ́lájí á yọjú sí yín báyìí. Ẹ̀ẹ́n. Daddy, ṣé kò sí? Okay, sir. All right, okay.
Your drink. What? Kí ló ṣe?
Daddy ló pè mí sẹ́yìn.
Kí ló ṣẹlẹ̀?
N kò sí nǹkan kan, wọ́n ní kí n yọjú sáwọn. Wọ́n dẹ̀ ní kí n má mú ẹ dání. So ó ń fún mi ní sort of feeling.
Wọ́n ní kó yọjú sáwọn, ó dẹ̀ ní kó má mú mi dání.
Yeah.
Ìyẹn ló wá jẹ́ kó wà bothered.
I am bothered because anytime tí n bá fẹ́ lọ sọ́dọ̀ daddy, daddy gan ló máa initiate pé kí n mú ẹ dání. So bó ṣe ní pé ká má jọ wá yẹn, mi ò understand.
Ó possible kó jẹ́ pé wọ́n fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ bàbá àtọmọ, or what do you think?
Ṣé ìwọ kì í ṣọmọ wọn ni? Ṣé bí daddy máa ń jẹ́ kó yé wa pé ìwọ náà ti dánmọ àwọn nìyẹn?
Síbẹ̀síbẹ̀, Dad lè fẹ́ bá daughter wọn sọ̀rọ̀ tí wọn ò fẹ́ kó lólùfẹ́ gbọ́ sí. You don't need to be bothered.
For real?
Yeah, your drink.
Okay.
And
Cheers. Baby.
Hello, guy. Kí ló ń ṣẹlẹ̀ náà, guy? Mi ì gbọ́ nǹkan kan látọ̀dọ̀ ẹ.
Pẹ̀rọ létí gbọ̀n kankan náà, mo ṣe wà lórí ẹ̀.
Ẹ̀ẹ́n. Ṣé deal yìí dẹ̀ máa click báyìí?
Of course not. Kí ló ṣe é tó ń sọ̀rọ̀ báyìí náà? Ó máa click bọ̀ máa yìí fẹ́ stubborn díẹ̀.
Nǹkan tó ń bother mi gangan nìyẹn.
Kí ló ń bother ẹ̀ bẹ́ẹ̀? Ṣé lè jẹ́ṣẹ́ tí a máa kọ́kọ́ ṣe ni? Àbá ti ṣe nǹkan tó le jù lè lọ rí.
You are right. You are right. You are right. Bọ́lájí ńkọ́?
Àyè kẹ́, èmi máa ti plant seed sọ́kàn máa yẹn lórí ọ̀rọ̀ Bọ́lájí. Tí mo ní wá very sure pé máa yẹn ti wà lórí ẹ̀ báyìí.
Nice one. Nice one. No wahala now. Mo kàn ní kí n check on you náà ni.
Thank you. Pẹ̀rọ, má pè mí mọ́ for now. Okay, má dúró de call látọ̀dọ̀ mi tẹ́ni bá kọ́ mọ́. Má pè àbí kí n send message sí. Okay, better still wọ́n ṣe lè send message sí mi náà. Ṣé o ti understand bọ̀? Má call me, okay?
No problem. No wahala. Take care. Bye.
Owó ní gbòǹgbò ẹ̀ṣẹ̀ o. Owó ní gbòǹgbò ẹ̀ṣẹ̀.
Ṣùjẹ́ o. Ṣé bí ẹni láti gùn gidi? Ẹni bá máa bẹ́ṣù jẹ́ o. Ṣé bí ẹni láti gùn gidi? Owó ní gbòǹgbò ẹ̀ṣẹ̀ o.
Hey, Daddy.
Owó ní gbòǹgbò ẹ̀ṣẹ̀.
Bye bye.
Owó ní gbòǹgbò ẹ̀ṣẹ̀ o.
Ṣé kò sí?
No, kò sí, kò lè.
Okay, sir.
Mo kàn fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ ni.
Okay.
Ó ṣáà mọ̀ pé mo fẹ́ràn ẹ̀ gan.
Of course.
Wípé mi dẹ̀ ní mo fẹ́ràn ẹ débi pé mi ní ṣe nǹkan kan tó máa fi dùn ẹ́ lára àbí in any way mi ní jẹ́ kí nǹkan kan pé o ṣáà mọ̀.
I know.
Sọ̀rọ̀ tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ yìí, mo fẹ́ kó gbé sentiment sẹ́gbẹ̀ẹ́. Hmm?
Okay.
Kó wá jẹ́ kí rational mind ẹ kó ṣí, kọ́pọlọ ẹ ṣí sílẹ̀, so that wàá lè analyse tí mò ń sọ dáadáa, á dẹ̀ yé ẹ yéké.
Daddy, can we get into it already? Because I'm already anxious.
Oh, yes. Oh, yes. Okay. Ah, ọ̀rọ̀ Bọ́lájí ni mo fẹ́ bẹ́ẹ̀ sọ.
Bọ́lájí mi. Kí ló ṣe?
Nǹkan kan ò ṣe o, kí nǹkan má bàa ṣe ni. Now, in recent times, ǹjẹ́ o notice bí pé bóyá Bọ́lájí jẹ́ ẹni tí ó fìwà pamọ́ àbí ẹni tí ó change wà bí chameleon tó kàn ń ṣe rádaràda bẹ́ẹ̀?
Daddy, ẹ wo, bí Bọ́lájí ṣe rí ló ṣe ń hùwà ẹ̀yẹn. Is a straightforward guy. In fact, mi ò rí ẹni tó wà straightforward bẹ́ẹ̀ yẹn rí. Bọ́lájí bó ṣe wà yẹn kò lè sọ̀rọ̀ ẹnu ẹ̀ tán. He's just cool, calm and collected. Èmi gan máa ń wò pé, ah, orú èèyàn wo lélẹ̀? Kò kí ń fi nǹkan pamọ́ fún mi. He's just like this. Bínú ẹ̀ ṣe rí ló ṣe ń hùwà. I don't think so. Mi rò pé ó fìwà pamọ́.
You know, because o ṣáà mọṣẹ́ tí mo ṣe.
I know.
Ẹ̀hẹ́, so mi ní fẹ́ kí ẹ tó kò máa sọ̀rọ̀ láòláò.
Daddy, ṣe rí tí Bọ́lájí bá ti rí mi nìkan ló máa ń sọ̀rọ̀, kó lè sọ̀rọ̀ ẹnu ẹ̀ tán. Àwọn ọ̀rẹ́ gan máa ń wò pé, ah, kí ló dé tí èèyàn ṣe cool báyìí? So you have nothing to worry about. He's a good guy, Daddy. Bó dẹ̀ ṣe nífẹ̀ẹ́ mi ló ṣe nífẹ̀ẹ́ yín.
Really?
Mi ò dẹ̀ rí ìwà pálapàla kankan lọ́wọ́ ẹ̀ o.
Okay. Okay.
Yeah.
But léyìí tí mo ti bẹ́ẹ̀ sọ yìí, mo fẹ́ kó ṣí ojú ẹ sílẹ̀ àti etí ẹ. Hmm? Mọ́kàn ẹ kúrò, ọpọlọ kó ṣí sílẹ̀ so that n tó bá rí tó analyze ẹ dáadáa, wàá lè jẹ́ kí n gbọ́.
Daddy, mo ti gbọ́ gbogbo nǹkan tẹ́ sọ. Still, I'll be on the lookout.
Okay. That's my girl.
All right, Daddy. Is that all?
That's it.
Kí ló ń ṣe bẹ́ẹ̀?
Pẹ́ wo, mò ń sọ gbogbo inú ilé káàkiri kó má lọ jẹ́ pé èèyàn kan wà tí ó lọ lè gbẹ̀yìn gbẹ̀bọ jẹ́, òun ni mò ń sọ.
Lẹ́yìn bẹ́ẹ̀ bọ́jẹ́. Àwọn mélòó là ń gbé nínú ilé?
Ẹ wo bẹ́ẹ̀ tí ń sọ̀rọ̀ bí ẹni pé ìsọmọ Yorùbá. Sẹ́yìn ọ̀bọ̀tán létí ọba ń lé etí ọba lóko, èèyàn ní jẹ́ bẹ́ẹ̀ ni. Ah, èèyàn máa sọ gbogbo ibi tó bá yẹ kéèyàn ò sọ ni. Bẹ́ẹ̀ ṣe ń wò mí gẹ́gẹ́ bí iṣẹ́ tán gbà mí fún. Gbogbo bí ni mò ń sọ nulẹ̀ kí nǹkan wọn má bàa ṣẹ́ni kankan. Tí mo fẹ́ ṣe lẹ́yìn náà wá padà sí. Mo fẹ́ tìǹù.
Ó ṣe wá jẹ́ iwájú ọ́fíìsì ọ̀gá. Ṣé wọn kọ́ gòkè fi ọ́fíìsì ẹ̀ báyọ̀ ṣeré?
Irú nǹkan tẹ́ ẹ béèrè ń tìlú dàbí kí wọ́n á béèrè lọ́wọ́ yín pé ó ṣe jẹ́ bí ilẹ̀ gbàyọ̀. Sẹ́yìn kò ní sọ pé irú béèrè wo nù níbi tó ká mi mọ́ rè.
Mo ń sọ gbogbo inú ilé yìí ni. Rọra ń sọ mi bọ̀ ní ẹ rí i pé gbogbo bí ni mo ti sọ, mo ń sọ gbogbo pé kó má lọ jẹ́ pé àbí èèyàn kankan àbí nǹkan kan burúkú kan tiẹ̀ sá sí ibì kankan. Gbogbo abẹ́ẹ̀bẹ́ ni mo ti wò.
Ẹlẹ́jà yìí. Now.
Ẹnìkan ò lè tẹnìkan gbọ̀ngbọ̀n, ẹ̀ ń ṣiṣẹ́ yín, mò ń ṣiṣẹ́ mi ni o. Kì í ṣe pé bóyá mo fọ́ fún yín débi tẹ́rù bà mí o. Nǹkan gbà mí fún ni mò ń ṣe. Kò sì sáyè pé èèyàn kankan kàn máa halẹ̀ mọ́ mi. Ẹ lè halẹ̀ mọ́ mi.
Ẹ kò sí wàhálà. Ṣé o trust mi ni? Ìwọ náà gbélé gbọ́. Pẹ̀lú bẹ́mi àti Lanre ṣe close tó, ó lè ṣe irú nǹkan báyìí fún mi. Kò sí wàhálà. Màá jẹ́ kóun àti Bọ́lájí mọ̀ wípé lóòótọ́ mo lè jẹ́ obìnrin, but mo smart.
Òye ló máa gbà ó. Òye Gbà ó.
More than they can think of.
Ó máa gbà ká fojú ṣùnùkùn wò. Òye ni.
Bó náà ṣe sọ pé I no go gree for anybody ni. Bí gbogbo èèyàn ṣe I no go gree, I no, gbogbo ọjà bá dàrú.
Bàbá mi o.
Wọn ò dẹ̀ mọ wọn ò rí tó lé wọn.
Bàbá mi o.
Ah, Ọ̀rẹ́jà yìí.
Bàbá mi o.
Ọ̀rẹ́jà yìí.
Bàbá mi o.
Ah, kò pẹ́ kẹ́.
Ah, ìṣẹ́jú mélòó? Èmi ní èmi ẹkùn, èmi Ọ̀dẹ́jàyí Àti lọ àti dé.
Gbogbo iṣẹ́ dẹ̀ ti ṣe.
Ẹni bá lọ ló bá kú, kìí ṣe bíi tiwa.
Bó ló ṣe wá yá ẹ báyìí?
Ẹ mọ̀mọ́ yìí mi bàbá mi. Ah, gbogbo ọmọ tákàrà kó ló kó ló kó padà. Èmi ti dé, mo ti kó ogun wọn wá. Mélòó mélòó lára wọn níwájú èmi.
Ọ̀rẹ́jà yìí kò dẹ̀ sí wàhálà wọn.
Wàhálà èmi mọ̀ ní.
Ọ̀rẹ́jà yìí, Ọ̀rẹ́jà yìí.
Tẹ́ ẹ bá gbàgbé bọ́ sí ń pè wọ́n sí ń pè wọ́n lójú
No, no, no. Mi ti ẹ̀ ní láti bí anybody. In fact, mo impressed. Mo impressed. Gbogbo ọjà pé.
Kò sí nǹkan kan tó dín mẹ́.
Wàá jẹ bonus.
Táwọn mi bonus.
Wàá jẹ bonus.
Ẹ rọra ọ ẹsẹ̀ yín.
Ẹ wá máa fọ kínní.
Bàbá, sorry, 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 olówó orí mi, pẹ̀lẹ́ pẹ̀lẹ́, ẹ má bínú.
Irọ́ ṣe sùúrù pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Èèyàn ó tẹ̀yàn lóore kéèyàn mọ́ dùn pẹ́.
Ok, ó ti tó, ó ti tó, ẹ ó ti tó ẹ.
Ẹ fún mi bónọ́ọ̀sì.
Màá ṣe, màá transfer ẹ̀sẹ̀ ẹnì kan bó ṣe ṣe. Máa fún ẹ cash pẹ̀rẹ́.
Ẹ̀yìn nǹkan kan tí mo tún lè bá yín ṣe, bàbá.
Má lọ forí dólẹ̀.
Kò sí nǹkan tí mo lè bá yín ṣe.
Kò á ó ti má wọrí. Má wọrí. Má jẹ, má lọ, má lọ.
Kí wọ́n lọ. Ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ bàbá mi.
Ẹ rọra ẹsẹ̀ yín yìí, ẹ̀rù ń bà mí.
Ẹsẹ̀ wo? Kò sí nǹkan kan tó ṣe lé mélòó lára ilé níwájú olóore mi. Bàbá mi,
Má lọ, ẹ lọ bá wọn boys.
Tí nǹkan kan bá wà kẹ́ ẹ tó kẹ́ ẹ pè mí.
Ẹ kò sí problem.
Ẹ ṣeun.
Kò sí problem.
Ẹ ṣeun o. Èèbó náà sì èmi.
Arọ yìí náà, ẹ wọ́n ṣe wà active.
Má pè bẹ́ẹ̀ mọ́. Ẹsẹ̀ nìkan ló rọ. Gbogbo ara ẹ̀ pé ní ọpọlọ ẹ̀ bó ṣe nà rí. Gbogbo ara ẹ̀ pé ní kò sí nǹkan míì tó rọ̀ mẹ́. Ayayayayaya. Kò dé, ó lè sòkè dílẹ̀ bó ṣe ń wò yìí. In fact, tí n bá sí ń bẹ̀ tó wà ń bẹ̀ ojú mi. Tí n sí ń bẹ̀ tó wà ń bẹ̀ ọkàn mi. Bí ìké mo wà ń bẹ̀ ni. Tí wọ́n bá wá ṣẹ̀ mí ń bẹ̀, ayayayayaya. Ẹ máa mú ni o. Torí a fẹ́ ba owó rẹ̀ jẹ́.
Èmi gan òun ti wà active jù.
Àdé báwo la lè ṣe mọ̀ kó help àwọn boys tó wà kó dé Ìbàdàn. Bá a ṣe mọ̀ nìyẹn o.
Daddy, ẹ̀yin àtàwọn tẹ́jọ́ ń ṣiṣẹ́ yìí ṣá.
Àwọn bá ṣàṣe.
Mo like it. I like his vibe.
A ò rí pé loyalty ẹ̀ le gan.
Hello. Mind if I
The world.
Thank you.
Yeah.
So how is your boyfriend Bolaji treating you?
Excuse me, how do you know about my boyfriend? Who are you?
Bọ́lájí ò kì í ṣe èèyàn tẹ́ lórí kó jẹun. Check these pictures out.
Bọ́lájí leléyìí àti ẹni tó ń bá daddy mi ṣiṣẹ́. Ọdẹ́jàyí lorúkọ ẹ̀. Daddy mi ló ń bá ṣiṣẹ́.
Ọ̀dẹ́jàyí kẹ̀. Láńre lélẹ̀ tó wà ní picture yìí, Láńre lorúkọ ẹ̀. My sister, these guys are con men. Oníjìbìtì paraku ni wọ́n. Nǹkan tó fi ń jẹun nìyẹn.
Excuse me. Gbogbo nǹkan tẹ̀ ń sọ yìí, how do you prove it? Báwo lẹ ṣe mọ̀? Who are you?
Ah, well, private investigator ni mi. Mo dẹ̀ ti wà lórí case wọn for a while. But mi ò tí ì rí enough evidence gather láti fi arrest wọn ni.
Ah! Mo dáràn. Ah! Yeah. Bọ́lájí ti pa mí. Ẹ jọ̀ọ́, àǹtí, ẹ jọ̀ọ́, kí ni mo lè ṣe? Kí lẹ lè fi help mi? Kí lẹ lè ṣe fún mi? Àfẹ́sọ́nà mi nìyẹn, wọ́n á ti jọ ń gbé bí ọkọ àti ìyàwó, òun ló engage mi.
That's why I'm here. First step ni pé a máa kọ́kọ́ jẹ́ kí daddy mọ̀ wípé oníjìbìtì ni Bọ́lájí, kó má bàa lù wọ́n ní jìbìtì. Ìyẹn la máa kọ́kọ́ ṣe náà.
Àǹtí, ẹ wo, daddy mi ò sí nílé báyìí, ó dẹ̀ máa tó bí ọjọ́ 3 kan tó dé. Ṣé kò tí ní bàjẹ́ jìnnà báyìí?
No, that's no problem. Tí daddy bá ti dé, èmi àti yín a jọ lọ rí wọn, a ṣàlàyé fún wọn. And one more thing, títí a máa fi parí gbogbo nǹkan tá a fẹ́ ṣe pátápátá, Bọ́lájí ò gbọ́dọ̀ mọ̀ o. 'Cause ó smart gan o. Ah no, ó smart. Tó bá fi mọ̀ pẹ́rẹ́, ó máa fẹ́rẹ́ gé ni.
Ah! Bọ́lájí ti pa mí. Mo dáràn, mo dáràn, mo dáràn. Ah! Bọ́lájí náà ló ń pè mí.
Ẹ pick ẹ̀, ẹ pick ẹ̀, kẹ́ gbé sí speaker.
Hello, babe.
Hello dear.
Níbo lo wà?
Ẹ mo wà ní restaurant, mo fẹ́ jẹun.
Oh, nice. Jọ̀ọ́ bá mi get oúnjẹ bọ̀.
Okay. Ṣé bó ṣe máa ń like ẹ̀ yẹn ni kí n ṣe bẹ́ẹ̀ rà?
Yes, my favorite.
All right. See you soon.
Thank you. Èmi náà ṣẹ̀ṣẹ̀ wọlé, kò tí pẹ́. All right, dear. Love you. Yeah, bye. Bye.
Beautiful. Ẹ̀yin ṣáà máa fò lára rárá. Everything will be well handled.
Ṣé ẹ jọ̀ọ́, ṣé mo lè gba nọ́mbà yín?
Yeah, why not? In fact, ẹ jẹ́ kí n send àwọn pictures yẹn sí lórí WhatsApp. Ẹ kọ́kọ́ tẹ nọ́mbà yín so that màá lè save ẹ. Yeah.
Bísọ́lá.
Yeah, I know your name. Mo ti ń send àwọn pictures yẹn bẹ́ẹ̀ so that
Tí ń wọlé.
Uh-uh. They are real.
I'm sorry.
Dáyà dá mi.
I'm sorry, má bínú.
Yeah.
Are you okay?
I was really scared.
I'm sorry.
Yeah, it's okay. Oúnjẹ tó ní kí n bá rà ni.
Oh. Wow. Thank you. Thank you. Thank you. Thank you. Are you sure you're okay?
Yeah, I'm okay. Come on a minute. You know what? I want to freshen up. I'll be back.
Òye ló máa gbà ó. Òye ló máa gbà ó. Ó máa gbà ká fojú ṣùnùkùn wò.
What's going on? Kí ló ń ṣẹlẹ̀?
Gbà òye, òye ló gbà ó, ó máa gbà ká fojú ṣùnùkùn wò. Òye ni, òye ni, ọ̀rọ̀ tó bá ṣe ni lójú fìrí, ọ̀rọ̀ tó bá dàbí àlá lójú ẹni, ọ̀rọ̀ tó bá ṣe kì mí láyé ni. Òye ni, òye ni, òye ló máa gbà ó. Ó ṣẹlẹ̀ láyé Olúgbọ́n, ó ṣẹlẹ̀ láyé Àrẹ̀sà, ọ̀rọ̀gùn lè la kò bàjẹ́ nígbà tí wọ́n.
Kí ló ń ṣe bẹ́ẹ̀? I know you're up to something. Gbogbo move ẹ, mo ti ń fura sí ẹ láti jọ ẹ. Ṣé tó ṣe wà tí bò máa rán ẹ, máa fún ẹ lọ́rùn pa. Tí yóò bá dẹ̀ wọ̀, máa fásitì bá yí ẹ jẹ́ mi tó wà.
Ọmọ wa, ọmọ ìyá mi ni ẹ, àní ò kí ń jẹ́ fún ara wọn, ṣó mọ̀ ni? O ti rí mi, o ti rí mi náà ni ẹ jẹ́ ká jọ 50 ẹ̀ wọ́ra stand. Má lọ ṣe nǹkan tó máa bú mi lọ́wọ́ àbí tó máa bú mi lọ́wọ́.
Bàbá wèrè ni ẹ o. So kí n ṣọmọkó? O kí n ṣọmọkó?
Of course.
Oh, obviously, you are here in disguise.
Disguise náà ni kò ní kankan ṣe àjọ wà ní jẹ́ ká jọ 50 kìíní o bet. Ṣé ọmọ ìyá mi? Kí ló fẹ́ ṣe?
Orí ẹ̀ máa pín sí.
Máa wá ṣe bó ṣe tó. Èmi àti ẹjọ́ wà ní.
Ẹ lọ́kùnrin right now. Ẹjọ́ máa bọ̀ wá sílé pẹ̀lú àwọn tó.
Owó ní gbòǹgbò ẹ̀ṣẹ̀ ọ́. Owó ní gbòǹgbò ẹ̀ṣẹ̀. Ẹni bá máa bẹ́ṣù jẹun, ṣé bí ẹni láti kú gidi. Ẹni bá máa bẹ́ṣù.
Jẹun. Ṣíbí rẹ̀ ní láti gùn kiri.
Hello, Bọ́lájí.
Owó ní gbòǹgbò ẹ̀ṣẹ̀ ọ́.
Wo wo wo, wàhálà ti wà o.
Owó ní gbòǹgbò ẹ̀ṣẹ̀.
Ọkà ti fó mẹ́ẹ́n.
Owó ní gbòǹgbò ẹ̀ṣẹ̀ ọ́.
Okay. All right.
Owó ní gbòǹgbò ẹ̀ṣẹ̀. Káṣá tí lówó.
Ṣé ọ̀rọ̀ tí ìwọ dẹ̀ sọ yóò dẹ́ lójú?
Ó dá mi lójú dáadáa, sir. Sir, guy yìí gbá lady kan. Ó dẹ̀ gba gbogbo properties tí bàbá ọmọ yìí fún lady yìí. Ó dẹ̀ gbà lọ́wọ́ ẹ̀. Ó jẹ́ kí lady yẹn àti bàbá ẹ̀, ó jẹ́ káwọn méjèèjì trust òun. Kí ló trust ẹ̀ fún tán báyìí? Ó make sure pé òun change gbogbo orúkọ tó wà lórí properties yẹn. Ó change ẹ̀ sí títí ẹ̀ under the pretense pé òun fẹ́ fẹ́ lady yẹn. Wọ́n lọ court o. Bàbá tó ń dé court, lady yẹn ò win cause kò sí evidence. So lẹ́yìn ìgbà yẹn ni lady yẹn hire mi pé kí n bóun trail ẹ̀ so that màá lè gather evidences jọ tóun máa lè fi gba properties òun padà. Guy yìí ò dúró lórí lady nìkan, ó ti dupe obìnrin mẹ́ta míì lẹ́yìn ìgbà yẹn. But mi ì rí mú, mi ì rí gbámú lọ́rùn ọwọ́, 'cause ó smart gan, smart gidi gan ni, sir. So, sir, this your case looks similar to that lady's case. Please, swift into action.
Ṣé o rí betrayal? Betrayal! Wọ́n lè escape ẹ o. Torí mo máa punish wọn fún tó ń ṣe. Máa get wọn, mo dẹ̀ máa fìyà jẹ wọ́n thoroughly.
Àǹtí, kí wàá lè rò pa lè ṣe báyìí? Ẹ̀wọ̀n àbí ká involve ọlọ́pàá ní?
No, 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 no. No, a lè involve ọlọ́pàá because a ní concrete evidence against him. But ẹ má worry, mo máa handle ẹ̀.
Àǹtí, ẹ jọ̀ọ́, ṣé kí n trust yín pé máa handle ẹ̀? Ṣé nǹkan tẹ́ lè ṣe ní ẹ ṣàánú mi?
Yes, you can trust me. Mo máa handle ẹ̀, má worry.
Òye ló máa gbà ó.
Bọ́lájí, iṣẹ́ àti ṣígò.
Ló máa gbà ó.
Iṣẹ́ mi.
Okay, I believe.
Ó máa gbà ká fojú ṣùnùkùn wò.
Bọ́lájí.
Òye.
Pẹ̀lú bí mo yẹ fi gbogbo inú mi àti everything tó ẹ. Ah!
Òye ló gbà òye. Òye ló gbà ó. Ó máa gbà ká fojú ṣùnùkùn wò. Òye ni, òye ni. Ọ̀rọ̀ tó bá ṣe ni lójú fìrí. Ọ̀rọ̀ tó bá dàbí àlá lójú ẹni. Ọ̀rọ̀ tó bá ṣe kì mí láyé ni. Òye ni, òye ni, òye ló máa gbà ó. Ó ṣẹlẹ̀ láyé Olúgbọ́n. Ó ṣẹlẹ̀ láyé Àrẹ̀sà. Ọ̀rọ̀gùn lè la kò bàjẹ́ nígbà tí wọ́n. Ẹni ayé máa kan ẹ ṣeré. Ẹ má ṣàyè bí àwa máa lọ.
Lanre,
Ló ń ṣẹlẹ̀?
Thanks for meeting me.
Ṣé o ti ready láti fọmọ ẹlẹ́ ni àbí kí ló pè mí fún?
Actually, it's something better. Mo tẹ̀lé Bísọ́lá lọ sílé wọn. Nígbà tí mo máa délé wọn, bí mo ṣe máa meet dad Bísọ́lá, mo kàn lọ rí diamond lọ́wọ́ wọn ni. Diamond tí mo ń sọ yìí, ó worth over ₦500 million.
Over ₦500 million.
Lẹ́sẹ̀kẹsẹ̀ ni brain mi reset wípé owó jù fẹ́ lọ. Nǹkan tí mo wá fẹ́ ká ṣe ń sìn ni wípé mo fẹ́ ká ro ọ̀nà tá a lè gbà wọlé sí wọn lára. I mean, ọ̀nà tí wọ́n máa trust láti lè gbé diamond yẹn jáde, because diamond tá a sọ̀rọ̀ yìí, inú study dad Bisola ló máa wà, tí kò dẹ̀ sí ẹnì kankan tó ní access sí study yẹn except him. Even Bisola tó jẹ́ olólùfẹ́ mi gan kò ní access síbẹ̀.
Ó fẹ́ ká lọ gbé diamond?
Exactly.
Ó rà pórí ẹ̀ ti gbé padà ṣá. That's good. Ẹ̀ẹ́n, tó bá jẹ́ bẹ́ẹ̀ yẹn ò lè a kàn ní láti inform Pẹ̀rọ náà ní, jẹ́ ká pé Pẹ̀rọ.
Why? A ní láti involve Pẹ̀rọ.
Why?
Èmi àti ẹnìkan ti tó. 100.
Mi kàn fi ìbẹ̀rẹ̀ pé ẹ ká sọ fún ni.
No, we don't need that.
Anyways, we trust judgement ẹ. So, kí ni 411?
Plan mi ni ìwọ gangan ló máa betray mi.
Òye ló máa gbà ó.
A máa ní láti lè lọ sí hideout wa fúngbà díẹ̀ láti figure out next line of action.
Òye ni. Òye ló gbà òye. Òye ló gbà ó. Ó máa gbà ká fojú ṣùnùkùn wò ó. Òye ni, òye ni. Ọ̀rọ̀ tó bá ṣe ni lójú fìrí. Ọ̀rọ̀ tó bá dàbí àlá lójú ẹni.
Yes, boss. Now, you have to do everything to find me Bolaji and Lanre. That idiot who calls himself Odejai. Ẹ gbọ́ mi, gbogbo ọ̀nà tó bá wà gbà ni kẹ́ wá wọn wá fún mi. All right?
Yes, boss.
Consider it done, sir.
Boss, we'll track them. We will find them. We'll bring them to you.
Alive, just as you want it.
And now, ẹ make sure pé ẹ bring one to me alive.
Alive?
I want them to suffer the consequences. Hmm?
Yes, sir.
Yes, sir.
Good.
Guys, boss, get to work.
Okay, boss.
Boss.
100% results. Hmm?
Yes, sir.
No problem.
So this time around, no mistakes.
No mistake.
Ta ló wà ń bẹ̀?
Pẹ́rọ̀.
Ah, sista o. Sista, sista.
Lógun lọ́yọ̀.
Ẹ káàsán.
Ẹ káàsán, ṣẹ́ wa.
Ah, àgbẹ̀ fọlọ́, àkójọ mẹ́ta.
Ẹ̀yà ọjọ́ kan pẹ̀lú jàre. Dádì nǹkan?
Dádì. Dádì ò sí nílé.
Táwa ló wà nílé?
Lẹ́yìn èmi àtọ̀fọlọ́run nìkan làwọn nílé.
Àǹtí Bísọ́lá náà nǹkan, àwọn nǹkan.
Àǹtí Bísọ́lá wà nílé o. Mo ti gbàgbé. Wọ́n wà ní.
Ṣé àwọn nìkan?
Àwọn nìkan wà nílé.
Okay. Àwọn náà mo fẹ́ rí.
Padà kò burú, wọ́n wà nílé. Sister, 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 sister. Èmi ti gbàgbé ìgbà tó yẹ pé láàárọ̀ báyìí wọ́n ti jáde lọ.
Ẹ kúṣẹ́, pẹ̀lẹ́. Ṣé o sẹ́ni tó béèrè mi?
Ẹnìkan kò béèrè yín sà. Àfẹni tí ó béèrè àǹtí Bísọ́lá nìkan.
Ta ni ẹ?
Sista Pẹ̀rọ.
Ń bo ló wà?
Wọ́n wà nílé.
Òun nìkan?
Àwọn nìkan.
Ẹ káàsán sir.
Pẹ̀lẹ́.
Yes, sir.
Mo ń bọ̀ náà.
Yes, sir.
Pẹ̀lẹ́, kú jókòó.
Yes, sir. Ẹ káàbọ̀ sir.
Ìwọ àtàbí ṣe ti ríra?
No, sir. Wọ́n ń sùn lọ́wọ́, wọ́n ò kí n má disturb wọn.
Okay.
Nǹkan tí mo fẹ́ rí wọn fún náà, ó lè wait there.
Ẹ kò sí wàhálà, jókòó.
Yes, sir.
Jókòó ẹ kó relax.
Thank you, sir.
Yeah. Ah.
Ah, hello? Yeah, ta ló ń sọ̀rọ̀? Mọ́mì mi. Mọ́mì mi. Accident! Ha! Hospital wo náà wà? Okay, mò ń bọ̀ bẹ́ẹ̀ sìn, mò ń bọ̀ sísìn, ẹ ṣé. Sir, wọ́n ní mọ́mì mi ní accident.
Oh.
Well, ó dẹ̀ fatal, wọ́n ti wà lọ́sípítà.
Okay, sorry gan, sorry. Tètè máa lọ.
Yeah.
Anything tó bá need kó sọ fábí.
Thank you, sir. Thank you, sir. Yes, sir.
Bá mi kí wọn.
Yes, sir. Thank you, sir.
Honestly, tó bá sọ fún mi pé Pẹ̀rọ̀ ló máa ṣe nǹkan tó ṣe, ṣé o mọ̀ pé máa jiyàn ṣá? After all we have been through.
I know, Larry, but bóyá torí pé a carry along.
But mo sọ fún ẹ náà. Mo sọ fún ẹ, mo ní kókó jẹ́ ká sọ fún ẹ. Ìwọ ló insist tó jẹ́ ká sọ fún ẹ. Ṣé bọ́n ló ti délẹ̀ tán sìn?
Tèmi yé mi, Larry.
Tiẹ̀ yí ẹ.
Yes, tèmi yé mi because. Ṣé o
Ṣé o expect èèyàn?
No.
Ta ló lè jẹ́?
I don't know.
You don't know. Larry, Larry, Larry.
Jẹ́ ká ṣe ìwé tó wà ń bẹ̀ náà. Yeah.
Thank you. Kí ló ń ṣe ń bí? Mo ń béèrè lọ́wọ́ ẹ̀ for the last time, mo ní kí ló ń ṣe ń bí?
Easy, Tiger. Jẹ́ ká gbọ́ tẹnu ẹ̀ náà.
Ká gbọ́ tẹnu ta ni? Ká gbọ́ nǹkan tí ta ni máa sọ. Mo ń béèrè lọ́wọ́ ẹ̀ for the last time, mo ní kí nǹkan tó ń ṣe ń bí?
I came to explain.
Explain what?
Mo mọ̀ pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ò lè yé ẹ. But tí ò bá nídìí, ẹ̀ṣẹ̀ ò kí n dédé ṣe. Nǹkan tí mo ṣe ṣe nǹkan tí mo ṣe nìyẹn.
Owó ní gbòǹgbò ẹ̀ṣẹ̀ ọ́. Owó ní gbòǹgbò ẹ̀ṣẹ̀. Ẹni bá máa bẹ́ṣù jẹ́ o, ṣé bí ẹni láti kú gidi. Ẹni bá máa bẹ́ṣù jẹ́ o.
Báwo ló ṣe get diamond? Àti pé
Kí ni reason tó ṣe explain gbogbo nǹkan yìí fún wa?
Èmi Fún anybody.
Òun ló ní kí n má sọ fún ẹ.
Gbòǹgbò ẹ̀ṣẹ̀ ọ́, owó ní gbòǹgbò ẹ̀ṣẹ̀. Owó ní gbòǹgbò ẹ̀ṣẹ̀ ọ́, owó ní.
It was part of the plan. Ìgbà tí mo realize pé plan A and B ò work fún wa mọ́, then I used Pero as plan C.
Damn! Ìwọ bọ̀bọ̀ yìí ti smart jù. Bàbá wèrè ni ẹ́.
Èèyàn gbọ́dọ̀ ja wèrè, èèyàn gbọ́dọ̀ smart nídìí iṣẹ́ wa.
Yeah, that's true. That's true. Ẹ̀ ń bọ̀, kò tí ì yé mi náà sẹ́. Jọ̀ọ́, báwo ló ṣe kó diamond yìí? Because mo mọ̀ pé briefcase tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀, ó ní passcode. Jọ̀ọ́, báwo ló ṣe ṣí i? Kò yé mi.
You are right. Lẹ́yìn ìgbà tí mo ti jẹ́ kan ní trust nínú mi dáadáa tán, tó jẹ́ wípé mo lè access inú ilé wọn at any time.
Ṣe.
Lọ́jọ́ kan.
Bọ́lájí àti ọ̀dẹ̀ yẹn, kí ló ń jẹ́ ọ̀dẹ́jà yìí? Ó lè níwọ̀n. Scammers ni wọ́n, èmi náà lé wá. Wọ́n kàn come through ẹ̀ ni. Sórí briefcase mi yẹn, kankan wà nínú ẹ̀ tí wọ́n ń lé. Ọwọ́ wọn ò dẹ̀ bá.
Kí ló fẹ́ máa lé nínú briefcase yín ju àwọn documents tẹ́ ń tọ́jú sínú ẹ̀?
Ah, ìwọ gan ò já sí o. Sórí yàtọ̀ sáwọn document ẹ̀, mo ní bag of diamonds worth millions and millions and millions of naira. Nǹkan target ni. Ọ̀hún ò dẹ̀ bá o. Ọ̀hún ò bá. Kò dẹ̀ ní bá.
Abájọ náà, no wonder. But daddy, ó yẹ kẹ́yìn náà wá careful pẹ̀lú briefcase yìí o. Bóyá kẹ́ change gbogbo code ẹ̀, ó kẹ́ gbé lọ sí bank. Mi mọ̀ pé diamond wà nínú ẹ̀.
Ó jẹ́rìí ẹni tó ní. Mo ti take precautions. Wọn ò lè ever mọ code yẹn. Mo jẹ́ tó ti change code gan. Mo code tí mo lọ sí. Birthday ṣe ni mo ń lò. Yes, kò dẹ̀ sẹ́ni tó lè mọ̀. Oh yes, you know. Wọ́n máa ráre kiri ni. Well, inú mi dùn pé experience lélẹ̀ o fi mú àwọn èèyàn ni. Báwo èèyàn ṣe rí nìyẹn? Look at everything tí mo ti ṣe fún àwọn méjèèjì yẹn.
I can't wrap my head over it.
No, don't even bother. Don't bother. Iṣẹ́ tó ń ṣe kiri ni. Wọ́n dẹ̀ máa suffer gan ni o. Nígbà tó bá gbá wọn mú, wọn ò ní scam mọ́.
Bí mo ṣe kó nìyẹn o. Díẹ̀ gan ló kù kọ́ ká mi lọ́jọ́ tí mo ń kó. Ọlọ́run ló yọ mí.
Wow. That was a smart move.
I learned from the best.
You can say that again.
Anyways, congratulations for a job well done. Ẹ bọ̀, ẹ má jẹ́ ká fi iná sólórí lè sùn. Ẹ kó má dàbí pé inú wa ti wá ń dojú. Because man tó ní diamond yìí, mo wà very sure pé ó máa ti máa wá wá.
Lanre,
Tó bá dé lọ́mọ wa.
Ṣé ìwọ rí ibi tí wọ́n ti mú atẹ́gùn rẹ̀?
No.
We go dark.
We go dark.
Yes.
We go dark.
Ọlọ́pàá ló lè jẹ́ oríta.
Congratulations.
Ọlọ́pàá ló lè jẹ́ oríta. It is all in my head, it is all in my head, I just want make money. Yeah. It is all in my head, it is all in my head, I just want make money. Yeah. Mo kọ́ ta, mo kọ́.
Ah!
Ó dẹ̀ dá ẹ lójú?
Bẹ́ẹ̀ ni sá, ó dá mi lójú. Fraudster làwọn mẹ́tẹ̀ẹ̀ta tẹ̀ ń wò yẹn. Mo dẹ̀ mọ bẹ́ ṣe lè arrest wọn. In fact, mo mọ ibi tó lè wà báyìí báyìí báyìí.
Are you sure?
I am very sure, sir. Kí lè mọ̀ pé mo mọ nǹkan tí mo sọ, ẹ fún mi fún yẹn.
All right, all right.
Ọjọ́ gbogbo ní tólè, ọjọ́ kan ní tọ́lọ́hún.
Hello, Bọ́lájí.
Ọjọ́ gbogbo.
Showing soon on Yoruba Premium Plus.
Èmi ọmọ Bẹ́líàlì wọlé bá ọ lálejò lẹ́nu. Ikú ni kì í ṣàrùn.
Ọmọ abẹ́lẹ́ni, àsìkò ti tó tó jáwọ́ nínú ogun wọ̀nyí.
Báàmì, kò lè ṣeé ṣe. Ojoojúmọ́ làwọn ọkùnrin fi ń hùwà ìbàjẹ́ sí àwọn obìnrin tí kò dẹ̀ sí ẹni tó ṣe ìdájọ́ wọn. Èmi ọmọ Bẹ́líàlì nìkan ni mò ń ṣe ìdájọ́ yẹn bó ti tọ́ àti bó ti yẹ. I want those criminals arrested and in handcuffs. Am I clear?
Èmi mọ orúkọ tí mò ń jẹ́ àṣà àsọkúnúbà àwọn tí ó jẹ́jú àfàyàfà.
A ò bá tí yín wá bí o.
Kí mo ṣe fáyé tí wọn ò jẹ́ kọ́mọ ìlú lè rí ẹ̀ṣẹ̀? Wọ́n dáwọ́ wú, wọ́n jẹ́ kó máa wọlé lọ́kàn báyìí kó máa dìde, wọ́n jẹ́ kó máa wọ̀nà mọ́ dáná, wọ́n jẹ́ kí wọ́n tún kó wòkó kí wọ́n ibó kóró kó tó.
Asáwọ̀gbadé borí ìtagbẹ́, asáwọ̀gbadé filẹ̀ kẹrùn kàlùkò, ojúwé ló bí ẹjọ́ òun ló dá sí lórí òjò làwẹ̀ ló bí ẹ̀kọ́ ló gbé ìlà ẹ̀lẹ̀kẹ̀ sí lọ́rùn.
Beliali.
Èmi náà kéré ìyàwó mi.
Ó fẹ́ jẹ gbèsè.
You can't afford to miss it. Yoruba Premium Plus, entertaining beyond boundaries. Showing soon on Yoruba Premium Plus.
Àwọn ìgbàjẹ́ kò mọ̀ pé ìwọ nìkan kọ́ lè sùn. I'm a devil too.
Why you take car block road now?
Sọ fọ́gà ẹ̀ kó bọ́lẹ̀.
Carry your car comot for road jọ.
Ó lọ kidnap àwọn ọmọ wa.
Mo gbé.
Jẹ́ kí n tún pè. Jẹ́ kí n tún pè.
Ó yẹ pé padà pé.
Èmi lẹ̀ ń pè ní bàbá jákòjákò, kò sọ̀rọ̀ jákòjákò, mi ò jákò mọ́ o.
Wow, that's good news, sir.
Ah, this woman again?
Ṣé mi fijọ́ kan tí ẹ fi wúlò fún ẹ, mi ò fọjọ́ kan fún ẹ láyọ̀ fún ẹ nítorí ni?
Okay, imagine say one lady come dey request for this kind money from me. How I go get am?
Tó o bá ti fẹ́ kí èṣù kó ṣèwọ àtìyàwó ẹ̀ nílé, wá yọjú sí mi.
Ẹ yes sir, ẹ ṣe tẹ pé, ẹ ṣe tẹ pé.
Ẹ̀yin látàárọ̀ ẹ̀yin lè sọ kọ́kọ́ sọ̀rọ̀, ẹ̀yin tó àgbàyà ni.
She is supposed to be called the green snake under the green grass. You know that's not possible.
Kí ni kò possible?
Eh, na there I dey go now.
Wetin dey happen to your boss?
Ẹ ṣe lo darkness ní wọ láti jọjọ ẹ.
Me, I no think say this woman go cooperate.
I'm sorry. I'm sorry.
You're sorry.
Méjì méjì sí orí kí lè tó yọ lọ́wọ́.
A fẹ́ ní disturbance rárá.
You can't afford to miss it. Yoruba Premium Plus, entertaining beyond boundaries. Showing soon on Yoruba Premium Plus.
Tí n bá dákẹ́, torí pé mo kàn fẹ́ kí peace rẹ̀ nulẹ̀ ni mo ṣe ń dákẹ́ o.
Ìyẹn túmọ̀ sí wípé yíyọ ẹkùn ẹ bíi tójú kọ́.
Ṣé o gbóhùn daddy àti mummy? Wo Taiwo, mental health mi ti wà disturbed already, so my only therapy is to ignore them.
Tó bá tún bí ẹ da wà tí kejì ẹ kọ́ béèrè lọ́wọ́ yín pé ta lẹ́jọ́ kẹ́ sọ pé ẹjọ́ mi níbo lẹ gbàjọ́ mi.
Ta ló mọ̀ bí ọmọ àlè gan tiẹ̀ lẹ́yìn méjèèjì?
Ṣé yóò mọ̀ pé gbogbo orí burúkú tọkọ yín ṣe yẹn, ó máa máa affect mental health àwọn ọmọ yín? Ẹ wòye tó jóbìnrin yẹn, tó bá dàgbà, tó marry, ó máa máa rí pé normal thing ní kọkùnrin máa ná obìnrin.
Obìnrin, nǹkan ẹlẹgẹ́ ni wọ́n. Kò ṣe nǹkan tó ká máa ṣe gbàgbàgbàgbà. Adùn ayé ni wọ́n fún wa.
Ká sọ pé ti má rì ní ẹ̀ mọ̀ wípé kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ tẹ́ obìnrin lọ́rùn tóbìnrin ò ní padà wúwà ẹ̀.
Èmi àti ẹ̀ lájọ́ ń sọ̀rọ̀, kò tí ì ní ìdìbò máa rán mi sí lọ́dọ̀ bàbá mi.
Mummy, kò possible now. Báwo gan la ṣe fẹ́ cope?
Ṣé ẹ mọ̀ pé ọjọ́ kan lè wà kókó nà yín kó pa yín?
Bó ṣe máa rí gan-an nìyẹn.
Adéwálé, kí ló dé, kí ló ṣe?
You can't afford to miss it. Yoruba Premium Plus, entertaining beyond boundaries. Showing soon on Yoruba Premium Plus.
Mo fún ẹ lépo mu, mo fún ẹ lóbì jẹ. Bá mi dáàbò bo ọmọ mi o. Wọn ò gbọ́dọ̀ bọ́ bàtà ọ̀fọ̀ sí ẹnu ọ̀nà mi torí mákùn.
Ah! Ọlọ́run mọ ẹni tẹ́bi máa máa pánú ilé ẹ̀ báyìí tó máa ti máa sunkún lọ́wọ́lọ́wọ́ báyìí.
Olórí burúkú wo ló jí mi lọ́bẹ̀? Máa ṣàǹfààní wo ló jí ọbẹ̀ mi? Ah! Hey, ìlú yìí máa ti di nǹkan wẹ́rẹ́, wọn ló jí ọbẹ̀ mi báyìí.
Olóògbóhùn lọ́bẹ̀.
Ìyá rẹ̀ kàn kọ́ làjọ ni, ọlá àwọn ò tí ì sí bẹ́ẹ̀, àmọ́ bọ́ ọ bá fẹ́rù wa, àwọn ó sì kó ọlá, àwọn ó kó rìn ẹbí yín.
Àlàmú, tó bá pè wọ nìkan lọkùnrin kan ṣoṣo tó kù nílùú yìí, máa yá para mi.
Kàkà kí kú mọ̀ jẹ sèse ni o, àìsàwàdànù ni. Bí n bá fẹ́ mọ́ ládùn ẹ gbègbè mi.
Ẹfọ̀n kú tìwotìwo, ògbólógbòó àgbọ̀nrín ló kú tòun ti wọ̀rọ̀ pa. Ìyá wa, orúkọ òru mọ́kùmọ́ o, mọ́kù ti kú o.
Ẹ wo, ẹ mọ̀ jẹ́ tán yìí o, aṣọ ò bọ́mọ yẹ mọ́, ọmọ yẹ ti rìn ìwòwò wọjà.
Elédùmarè ló fún wa, àdániwáyé náà ló sì gbà.
Gbà kí ni padà? Má kú èwo ni? Má kú ọmọ tèmi. Má kú tèmi sùn ni. Èmi kìíní ìyá dẹ̀ jí. Nítorí pé ọmọ aláṣẹ ni èmi Àbẹ̀ní. Mo pa láṣẹ fún ìwọ Àkànjí ọmọ Làbàkẹ́ kí ẹ̀mí inú ẹ kó bọ́ sínú ọmọ mi, má kú ọmọ Àbẹ̀ní.
Gbogbo yín lẹ mọ̀ wípé nínú erùpẹ̀ ni wọ́n ti dá yín, gbogbo yín ó sì padà di erùpẹ̀ dandan ni.
Mọ́mọ́, àmọ́ àsìkò tó bá wù mí, mi ò lè fọmọ mi fún ẹ o. Kàkà bẹ́ẹ̀, máa fún ẹ lẹ́lòmíì dípò ẹ.
Ìwọ àjẹ adẹ́dàbí.
Ẹni tó sọ fún gbogbo ìlú pé òun á jí ọmọ òun tó kú, ó sì jí.
Èmi ni Àbẹ̀ní. Ta ló sọ pé ẹni bí Ọlọ́run ò sí?
You can't afford to miss it. Yoruba Premium Plus, entertaining beyond boundaries.
Ọgbọ́n ní tọ́lẹ̀, ọjọ́ kan ní tọ́lọ́. One day bushmeat go catch the hunter. Yeah, one day bushmeat go catch the hunter. Ọjọ́ gbogbo ní tọ́lẹ̀, ọjọ́ kan ní tọ́lọ́. One day bushmeat go catch the hunter. One day farmer go go, you no go come back, yo. Yeah. Ọjọ́ gbogbo ní tọ́lẹ̀, ọjọ́ kan ní tọ́lọ́.
Kò lọ títí, kò lọ títí, ah, kò lọ títí, kò lọ títí, ah, ọjọ́ gbogbo ní tó lè, ọjọ́ kan ní tolóhùn. One day, one day, bushmeat go catch the hunter. Ah, one day, one day, bushmeat go catch the hunter. Kò lọ títí, kò lọ títí, ìwà ìbàjẹ́ ọ̀dàlẹ̀